The day of the Lord in the life of the Yoruba nation is about to come.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV la kí pé a kú àtàárọ̀, a kú bójọjọ́ ṣe rí lónìí o, ọ̀dẹ̀ ọ̀dùn bí ṣàlàfíà la wà. Ẹ ṣé. Ní kíákíá, mo mú fídíò kan wá fún wa ni. Fídíò tí mo sì mú wá yìí, ó jẹ́ fídíò tó múnú mi dùn, torí pé kí ni, gbogbo ẹni tó bá jẹ́ olólùfẹ́ òmìnira tó bá wo fídíò yìí, inú wọn náà máa dùn, ara wọn á yá gágá, torí pé kí ni, pẹ̀lú fídíò tí a rí yìí, tí mo rí yìí, ó fi hàn dájú pé òmìnira Yorùbá ó ti súnmọ́ tòsí, ó súnmọ́, ó súnmọ́, ó súnmọ́ déédéé. Bẹ́ẹ̀ ni bàbá wa Professor Bánjí Akíntóyè, wọ́n bá wa sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Àwọn ọ̀rọ̀ tó sì sọ ló wù mí kí n mú wá sétí gbọ́ yín. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí àwọn bàbá mi, bàbá mi Victor Ọmọyájowó, àwọn náà ṣe atọ́kùn ètò yìí. Bẹ́ẹ̀ ni lórí ìkànnì Yorùbá World Media, ẹ bá mi kí wọn. Ṣùgbọ́n bàbá Akíntóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa òmìnira Yorùbá, níbi tí ọ̀rọ̀ náà dé, ìyẹn igbákejì wọn náà, àwọn náà tún sọ̀rọ̀ nínú fídíò yìí, torí bàbá ní igbákejì yàtọ̀ sí olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ bíi official vice president Yorùbá Nation, bẹ́ẹ̀ ni àwọn náà sọ̀rọ̀. Ìyẹn bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, àwọn náà sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Á dẹ̀ wù mí kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Bí bàbá ṣe ń sọ, wọ́n sọ pé nínú ọdún yìí, kọ́dún tó parí, tá a bá ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, tá a ṣe bó ṣe yẹ ká ṣe, gbogbo nǹkan tó yẹ ká ṣe yẹn lẹ máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí bàbá wa Professor Banji Akíntóyè
Ní gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, níbikíbi tẹ́ bá ń gbé bẹ̀, mo kí yín o. Ọlọ́run tó ń tọ́jú yín bẹ̀ á túbọ̀ máa tọ́jú yín o, á tọ́jú àwọn ọmọ yín o. Gbogbo yín lẹ máa kó èrè oko wálé o. Ẹnìkan kan lára yín ò ní sọnù o. Mo kí yín, mo kí yín gan-an ni. Mo dẹ̀ fẹ́ sọ ní fẹ́rẹ́ bọ̀, kì í ṣe ọ̀rọ̀ ìrọ̀lẹ́ ẹ̀ta lẹ́yìn, kì í sọ̀rọ̀ tí bá ti fẹ́ gba nation wa ni mo fẹ́ sọ. Mo kàn ìyẹn ń bọ̀ láìpẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ti ṣètò. Láìpẹ́ láì jìnnà, a máa ní country wa, ká máa kúrò ní oko ẹrú ní Nàìjíríà. Eléyìí tí mo fẹ́ sọ lálẹ́ yìí, tí mo fi pè ní gangan gan lálẹ́ yìí, òun ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ètò tá a ṣe fún màmá wa Julia Akíntóyè ní láìpẹ́ yìí, níjọ́ bíi mẹ́rin márùn-ún sẹ́yìn. Ó mà yẹ wọ́n o, ó yẹ wọ́n lọ́pọ̀lọpọ̀. Gbogbo yín lẹ sì ṣe tó jẹ́ kó yẹ wọ́n bẹ́ẹ̀ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn world media, àwọn media people wa, àtàwọn tó wà abroad, àtàwọn tó wà nílé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá Yorùbá Self-Determination Movement, deputy mi Káyọ̀dé Ìmọ̀lá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ṣe dúró tì mí níjọ́ yẹn. Ó mà dáa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ dìde wá látòkèèrè, láti Amẹ́ríkà, láti Britain, láti other places. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀lé ń dìde tẹ̀ ń bọ̀ yẹn, lẹ wá wá nǹkan fún mi àbí fún àwọn tó ń ṣètò yẹn. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ gan-an ni. Mo mọ̀ pé mo láwọn ọmọ púpọ̀ láyé, inú mi dùn. I had, yeah, I knew that her funeral was going to be a huge affair, but I didn't know that it would be that huge. And you all contributed to it. Òun mo ṣe ní kí n dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ secretary YSDM, other officers of YSDM. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan-an ni, ẹ ṣé o. Dáadáa la máa máa bára wa ṣe o. Gbogbo yín lẹ́dẹ̀ máa dàgbà bí ti màmá tẹ́ máa dàgbà jù wọ́n lọ, tẹ́ máa ṣoríire láyé, táwọn ọmọ yín máa ṣoríire. Mo dúpẹ́ gan-an ni. I'm so overwhelmed with a feeling of gratitude tó jẹ́ pé I really don't know To put it forth, but accept the little that I can express. Ẹ ṣé gan ni o. A lè ṣe nǹkan tó tóbi rẹpẹtẹ tó yẹn ká má rí àìṣe déédéé tó lọ́ní kọ̀rọ̀ kan àbí another. Àwọn kan sọ pé ìkan lára àwọn ọmọ tó ń ṣètò àbí àwọn ọmọ tó ń ṣètò, wọ́n sọ fún wọn wípé kí Yorùbá Nation máa fẹ́ máa bọ́ síbẹ̀, máa débẹ̀ yẹn, máa ṣe kíní kan máa rà. Kò sẹ́ni tó fẹ́ kí Yorùbá Nation má débi kankan o. Kò sẹ́ni tó bẹ́ẹ̀, kò sí. Ẹ̀rù lè máa bà àwọn ọmọ ẹ̀rù because rumour pọ̀ rẹpẹtẹ wípé àwọn DSS ti wá, àwọn DSS nìyẹn tó ń lọ yẹn, DSS ló ṣe lọ́dẹ̀, àwọn DSS ló ń bọ̀ yìí. Tó àwọn ọmọ tó wà in charge yẹn lè force wọn láti sọ pé, "Ah, ẹ má jẹ́ ká sọ fún ní ọ̀rọ̀ Yorùbá náà, ẹ jẹ́ ká ṣe fún níra nìkan sọ." But inú mi dùn pé kò sẹ́nì kankan lára yín tó bínú, tó sọ̀rọ̀ bínú padà. Mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó ti eléyìí tó ti tí ò dáa yẹn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run eléyìí tó dáa ní gbogbo ètò náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. And the security arrangement was superb, phenomenal. I want to thank the government of Ondo, of Ekiti State. I want to thank the government of Ekiti State for what they did in the area of security. They did it quietly, but they did it supremely wonderfully, and it was very good. Ẹnìkan kan ò yọ wá lẹ́nu. Wọ́n ti assure mi pé ẹnìkan kan ò ní yọ wá lẹ́nu, ẹnìkan kan ò dẹ́ à. Àwọn ò ní jẹ́ kí ọlọ́pàá jáde kẹ́rù wá máa bàyàn. Gbogbo wọ̀nyẹn wọ́n dẹ̀ ṣe dáadáa. Protection was there all the time, but there was no need to use any protection. We praise the Lord for that. Mo kí gbogbo yín, ẹ ṣé o. God bless you. God bless the Yoruba nation. May God deliver our nation into our hands very soon. Káwa máa jó, ká máa yọ̀, the big thing. Ẹ̀ka tí màmá yín tá ń ṣòkú ẹ̀ tó sọ fún mi kẹ́yìn náà nìyẹn o. Ó ní, "Bàbá, a máa ní ìdí láti tètè kó àwọn èèyàn wa jáde ní Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ò máa dáa rárá rárá mọ́." A dúpẹ́. We must take our people very quickly out of Nigeria because Nigeria is not the right type of place for our people. That was her last sentence to me. A few hours later, she was gone. And as soon as the funerals were over, I left for the place where I live in exile to do the work. I arrived immediately and started to do the work. And we are moving tó bá yá ẹ̀ẹ́rì á kàn yín lára gbogbo ní ẹ̀ tó bá yẹ ti kàn yín lára ìjọ kẹ́ẹ̀dì ṣe. We are moving at a faster pace towards our goal now than we have ever moved before. Láti ìjẹta tí mo ti padà, àjọwò la padà? Jọ Sunday la padà. Àti àná àárọ̀ kùtùkùtù nìkan bí aago 6 mo ti jí àti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Àtẹ̀mí àtolóyè ọmọ mi Sunday Igboho, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàtàkì. Ìrànlọ́wọ́ tó ṣe fún mi, the support he gave me in going to Ado and so on. Ẹ lè ṣàìrójú ẹ̀ bẹ́ẹ̀, but ó wà bẹ́ẹ̀ o. Ó wà bẹ́ẹ̀, mo dúpẹ́. We are moving at a faster pace towards our goal now than we have ever moved before. Láti ìjẹta tí mo ti padà, àjọwò la padà? Jọ Sunday la padà. Àti àná àárọ̀ kùtùkùtù nìkan bí aago 6 mo ti jí àti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Àtẹ̀mí àtolóyè ọmọ mi Sunday Igboho, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàtàkì.
Ìrànlọ́wọ́ tó ṣe fún mi, the support he gave me in going to Ado and so on. Ẹ lè ṣàìrójú ẹ̀ bẹ́ẹ̀, but ó wà bẹ́ẹ̀ o. Ó wà bẹ́ẹ̀, mo dúpẹ́. Jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn Ìfẹ́lódùn fún photograph kan ńlá tí wọ́n wá gbé fún mi l'Adó Èkìtì. Mo ti ní káwọn ọmọ mi lọ arrange kan gbé sí a prominent place in my home l'Adó. I thank Ìfẹ́lódùn very much. Ẹ ṣé o.
Ẹ ṣé, daddy. Òun náà ni mo ní kí a fi kún un nítorí pé ọ̀wọ́n ẹgbẹ́ tó pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, tí wọ́n dúró tán, àwọn tó ṣojú tó ṣẹ̀yìn, wọ́n dúró tán. Gbogbo wa náà pátá la máa gbẹ̀yìn arúgbó wa o. Oníwájú wo ní kẹ́yìn, ẹlẹ́yìn ò ní síwájú fún wa lágbára Ọlọ́run. Ọmọ rere á wá gbẹ̀yìn àwa náà lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan. Mo dúró ń bínú.
Ẹ ṣeun.
Yeah, ẹ ṣé gan ni.
Bàbá ọmọ borí owó, ẹ bá wa gbé mbẹ̀.
Ẹ ṣeun, ajá a dúpẹ́ Olódùmarè torí pé ọba àrà náà ni Ọlọ́run, ọba tí ó ní agbára, ọba tí ọlá ẹ̀ tí ó tó, ọba táwọn ọlá àti ọlá ẹ̀ náà ni Ọlọ́run ọba.
Mr. Ọmọborí owó ṣe wà ń bẹ̀? Mi ò rò, mi ò mọ kí ló lè ṣẹlẹ̀ pẹ̀lú Mr. Ọmọborí owó pẹ̀lú kinní wọn. Náà a máa tẹ̀síwájú náà ní daddy Akínyín wípé ẹ tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ yín, ẹ tún mọ̀ ọ́ lóore lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ń gbọ́ mi?
Ẹ̀mí gígùn àtàláfíà òun ló máa kù tẹ́ máa túbọ̀ fi lo gbogbo ìgbà tó bá wùn tó bá máa jẹ́ tẹ́ máa fi ṣe 120 lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa ti kúrò nínú oko ẹrú, tá a máa máa ṣe ọpẹ́, tá a máa máa dọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Mo kí bàbá wa Èmọ̀lá, bóyá a máa jẹ́ kí bàbá, ẹ jẹ́ ká yọ̀ǹda yín kẹ́ lọ sùn pẹ̀lú àlàáfíà. Àwọn ọmọ Yorùbá àmọ́ lóore. Ẹ jẹ́ kí bàbá Èmọ̀lá kán máa bá yín continue ẹ̀ lọ níbi tí
Ah, ah,
Hello.
ẹ̀yin tí ẹ sọ dé.
ah, ṣé ọmọ mi, ó ṣé ọmọ mi, kí ni mo ṣe lè gbàgbé irú nǹkan bẹ́ẹ̀? Mi ò gbàgbé o. Àwọn ọba wa dìde, wọ́n support mi, wọ́n wá jẹ́ àwa sí.
Bẹ́ẹ̀.
At least about 30 obas ló wá sí event mi, about 30 of our obas and wá from all over the land. Kò sí state tí ọba bíi méjì mẹ́ta ò ti wá, all the way to Kwara and Kogi.
Ah, wow.
Oh yes. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Òwú of Adó Èkìtì tó arrange wípé tí àwọn ọba bá kúrò níbi reception, tó bá happen because ọba àwọn ọba wa ò kì í jẹun níta, tó bá happen pé wọn ò lè jẹun níbi reception, oúnjẹ dúró sáàfin Èwí of Adó Èkìtì dèwú.
Olúwa. Ah, wow.
Many of the obas kúrò níbi reception, wọ́n lọ sáàfin láti lọ jẹun. It was wonderful. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Dèwí of Adó Èkìtì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Èyéṣọ̀run Adó Èkìtì is the titled wife of the king of Adó Èkìtì. Èyéṣọ̀run náà máa ń pè wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Èyéṣọ̀run. She handled the arrangement most wonderfully. I thank you all. Mo dúpẹ́ o, ẹ ṣé o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Èkìtì tí gbogbo wọn dìde tán bẹ̀ sí ṣe tọ̀tún ṣe tòsì. Bàbá Èkìtì àtàwọn èrò
Àwọn bàbá Lẹ́kìtì, àwọn bàbá Lẹ́kìtì and co. Àwọn Lẹ́kìtì and co.
ẹ̀ náà bàbá gbogbo Èkìtì mo máa ń pè, mi ò kì í pè é bàbá.
Baálé Èkìtì mà ni wọ́n báyìí sà, baálé Èkìtì mà lọ́ máa ti jáwé oyè lé wọn lórí, baálé Èkìtì.
Gbogbo wọn ló ṣe dáadáa. Dáramọ́lá, the chairman of YSDM Ekiti State, Dr. Orire,
Mr. Bàbá Ológun lolúwa.
the Secretary for Health. Yeah, gbogbo wọn ẹ má. And then ọmọ mi Joseph Ayokoka, wonderful, wonderful.
Wow.
Yeah, and then Koiki Media, Koiki was there. Yeah. Tí n bá ní pé máa sọ̀rọ̀ lọ, máa dárúkọ wọn lọ, títí dàárọ̀ la máa ṣe máa dá o.
Mọ́mí Ellen, ẹ má gbàgbé sísà mi, mọ́mí Ellen, wọ́n ṣe gudugudu méje o.
Because
Mọ́mí Elin, mọ́mí wa, mọ́mí Kóìkì.
And Elena, my very, very dear daughter, she was wonderful. She was with us all the way.
Èmi náà ń kọ́, ẹ̀ dárúkọ tèmi náà.
Yeah, she was with us all the way. Eh?
Ọpẹ́ ní f'Olódùmarè sà.
Brigadier General Gani Raji wá láti London the day before we left here. Àjọ kúrò níbí ni A tún jọ padà síbí ni.
Wow.
Oh yes, he is a wonderful companion. He's a wonderful person. He loves the Yoruba nation in the heart. Gbogbo ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ wọn o. A dúpẹ́, mo dúpẹ́. Gbogbo àwọn yòókù gbogbo tó wá, àwọn èèyàn mi bíi Professor Araoye, Chief Oni láti Ìbàdàn, Commodore Akin àti bàbá Gbàdàmọ́sí àti Commodore la máa ń pè. Ó wá, gbogbo wọn ló wá pátápátá. Kì í ṣe Gbàdàmọ́sí ló ń jẹ́ Commodore, ọ̀tọ̀ lẹni tó ń jẹ́ Commodore. Tó bá yá, ẹ̀ máa mọ̀ díẹ̀ sí i. The Yoruba self-determination struggle has gathered a lot of strength. About a year ago, a lè máa lament pé wọ́n join wa, wọ́n ṣe kéré kan. The elite, some of the elite have arisen, and we are now on the march to victory. Mo dúpẹ́ o. And they were all there supporting me, around me all the time. Mo dúpẹ́ gan-an ni. God bless you all. Thank you.
Ẹ ṣeun gan ni bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ Olódùmarè.
Mr. Káyọ̀dé, ẹ lè kí bàbá lẹ́yìn kẹ́ ẹ tún ṣèdúpẹ́ fún wọn sí.
Ẹ ṣeun gan ni. Tọ́ láṣẹ Olódùmarè.
Ẹ ṣé, ẹ ṣé daddy. Gbogbo ọmọ Yorùbá náà mọ̀ lóore pé ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. It is our duty to support you and to stand with you in your time of need. And I wò pé it will be good kí gbogbo wa dìde. Bọ́lọ́run ṣe gbé yín dìde fún ìran Yorùbá. Àwa náà wò pé a lè fi yín sílẹ̀ lásán. Kẹ́ ká wá ní òkè bàbá, it is for you o, go and do it. Tẹ́ bá ti padà wá, we can have you in Yorùbá nation. So that is our duty to stand with you. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn ọmọ Yorùbá, they did do that duty. So èmi náà fẹ́ kún bàbá lẹ́yìn láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tó wá síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló wá from different states. Èmi ní Ọ̀ṣun, Kogi, Kwara, even àwọn kábíyèsí láti Kwara, they were there. Kábíyèsí káàkiri gbogbo àwọn kábíyèsí láti Kwara. So àwọn náà wà ńbẹ̀. Yeah, a lè rí one or two things tó lọ dáadáa, but gẹ́gẹ́ bí daddy ṣe sọ, ẹ má jẹ́ ká focus ní lérí èyí tó ṣe dáadáa, ẹ jẹ́ ká focus on the positive. The most important thing ni pé a ti parí final funeral, a ti bọ́ sí orí iṣẹ́. Gẹ́gẹ́ bí daddy ṣe sọ náà, iṣẹ́ ti bẹ̀rẹ̀ almost straight away, even right when the burial was rounding up, iṣẹ́ ti different calls from different corner. So iṣẹ́ yẹn ò dúró, iṣẹ́ yẹn túbọ̀ ń tẹ̀ sí, and Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wa. So ìyẹn jẹ́ àfikún tí mo kàn lè fi kún daddy wa lẹ́yìn. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni bàbá wa Ẹmọ̀lá, a dúpẹ́ lọ́wọ́ yín, lọ́wọ́ Olódùmarè. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Bàbá wọn borí owó.
Ẹ ṣé gan ni. A kí bàbá wa Professor Banji, wọ́n ti kí gbogbo àwọn tán wọn nígbà tó bá kí gbogbo ẹ̀yin Yorùbá World Media tẹ́lẹ̀, bàbá àtà Ògúnníbídó, Dr. Sabi Ájí Akùnrin ara òòṣà ńlá, àwa ta lọ́nà ẹ̀mí àtẹ̀mí náà tá a bá yín lọ nínú ara, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí a ṣe àṣeyẹ. Lẹ́yìn bàbá yìí sọ pé Yorùbá Nation, wọ́n ní ó sì ń dúró, kò kúrò ń bẹ̀, kò sí kúrò níbi tá a fi sí, nítorí pé ìrìn àjò tí Olódùmarè tó ti parí ni. Ẹ̀gbọ́n tí màmá sọ wípé àwọn gbọ́dọ̀ make sure pé àwọn gba Yorùbá Nation yìí, wọ́n sì kó wa dé ilẹ̀ lérí. Wọn pé lágbára Ọlọ́run bí Olódùmarè bí ó ṣe náà. Jẹ́ kí n jẹ́ kí bàbá Ògúnníbídó kí àwọn náà kí wọ́n fọ gbólóhùn méjì àbí sí mẹ́ta kí a tó wá padà sọ́dọ̀ bàbá wa Ẹ̀mọ́lá, nítorí pé ẹ̀yin náà tún ní igbákejì bàbá, a sì ní ìbéèrè tí a bí yín lọ́pọ̀lọpọ̀ lónìí, torí pé àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ gbóhùn tí náà. Eléyìí ní ìjẹ́ ká yọ̀ǹda bàbá kí bàbá kí wọ́n lọ sùn, nítorí pé ara ń fẹ́ ìsinmi lásìkò yìí. Bóyá tí bàbá bá ní ọ̀rọ̀ ìyànjú fún àwọn ọmọ Yorùbá kó tó di pé a yọ̀ǹda wọn pé kí wọ́n lọ sùn fún tòní, bóyá wọ́n lè sáré bá wa sọ kí bàbá Fatai kí wọ́n tó tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀.
Ẹ bá ní ọ̀rọ̀ ìyànjú fún ọmọ Yorùbá, ọ̀rọ̀ ìyànjú fún ọmọ Yorùbá.
Ẹ ṣé ọmọ mi, mo dúpẹ́. Lẹ́yìn the way things stand today, ọ̀rọ̀ ìyànjú tí mo fẹ́ fún àwọn ọmọ wa, especially àwọn ọ̀dọ́ wa àti gbogbo all Yorùbá people. The day of the Lord in the life of the Yoruba nation is about to come. The day of the Lord. God's day in the life of the Yoruba nation is about to come. Kí kálukú ready o. Ẹ má jẹ́ kó yà mí lẹ́nu jẹ́ tó bá dé o. Àwọn nígbà tí Jésù Kristo Olúwa wa tó ń sọ̀rọ̀, tó ń wàásù, tó sọ pé ìjọba máa dé, ìjọba wọn máa wá sọ̀rọ̀. Àwọn disciples yẹ wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ́ wo ni nǹkan tẹ́ ń sọ yìí, Olúwa wa, ìjọ́ wo ni nǹkan tẹ́ ń sọ yìí máa dé? Ó ní ìgbà tó bá máa dé is like a thief in the night. A thief in the night, ó lè lọ́gànjọ́ òru. Kò sẹ́ni tó ń prepare fún. Ẹ lè prepare ẹ preparation tá a dẹ̀ nídìí láti ṣe fún náà ni wípé ká get ready. Ká get ready. Once we start, we start. And we do not stop until we have our country. This time around, that is it. I won't say more than that. Ká má bàa máa gbé gbogbo plan wa léwọ́ àwọn mìíràn tí wọn kì í ṣara wa, tí wọn dẹ̀ fẹ́ràn pé kí Yorùbá nation kúrò. But we are going to come. We are going to be leaving Nigeria very soon, by the grace of God. I repeat, by the grace of God, we shall leave Nigeria very soon. Thank you very much. So, kí kálukú ready, kí kálukú ready, kí kálukú ready. I repeat, kí gbogbo wa ready. Ìjọ tó bá máa yá. Tí ẹ bá gbọ́, tí àwọn tó yẹ kó pè yín síta, tán bá pè yín, ẹ jáde o. Ẹ jẹ́ ká jáde in such a way that Nigeria will know that eléyìí ò kì í sọ̀rọ̀ pé àwọn ọmọdé nìkan ló ń wá Yorùbá nation o. Whole of the Yoruba people all over Yoruba want their country. Yes, that the whole of the Yoruba people want their country. Every town, every village of Yoruba land. Èèyàn tí mo fẹ́ fún yín nìyẹn lásìkò yìí o. Ara yín á dá o, àìsàn ò ní ṣe ẹnikẹ́ni lára yín o. Ànírí ọ̀fọ̀ o, ànírí aburú kankan o. Ẹ get ready ká bá gba country wa kúrò. Ọlọ́run ti fún wa ní country wa, jẹ́ ká gbà jáde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ó dàbọ̀.
Ẹ ṣàdúpẹ́ ní ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ ìyànjú ilé tí ẹ ti gba ọgbà ọmọ kóòtù òjìrè. Eléyìí náà yóò sì máa jẹun tí a máa tí gbogbo wa tí a máa rí mú lọlé gẹ́gẹ́ bí takeaway fún tòní. Bàbá sì ń bọ̀ tí wọ́n yóò bá wa sọ̀rọ̀ nípa ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation, nípa ibi tí ó dé dúró, torí pé tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́, pàápàá jùlọ ní àná, ìjẹta àti òní, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń sọ wípé ǹjẹ́ Yorùbá Nation yìí ǹjẹ́ ó sì ń tẹ̀síwájú? Kódà nínú ẹgbẹ́ ọ̀hún, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun náà ni ó ń jáde ńbẹ̀. Mo sì rò pé àsìkò yìí máa fi rọ gbogbo àwọn wọ̀nyí wípé ilẹ̀kùn tá a bá kàn kàkàn tí a bá dákẹ́, tó bá pẹ́ títí, ilẹ̀kùn ọ̀hún yóò jẹ́ ṣíṣí. Ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ ká ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ẹ jẹ́ ká gbàgbọ́ wípé n tá à ń ṣe yìí, n tá à ń lé yìí, tó bá pẹ́ tá a ti ń lé, dandan ni pé kí a bọ́ ní ọwọ́ òkú ẹrú. Àmọ́ tí a bá ti ń ṣe iyèméjì, tí a bá ti ń ṣe jẹ́ kí ẹ̀mí wa ó ríro ìró yìí, ibi tá à ń lọ, ó ṣeé ṣe kí a má tètè débẹ̀. Látàrí ìdí èyí, gbogbo ẹgbẹ́ pátápátá tí wọ́n ń tẹ̀lé Professor Banji Akíntóyè, tí wọ́n sì ń tẹ̀lé olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká gbà wípé dúdùn òun náà ni ọsàn yóò so níwọ̀n bàtà bá tẹ̀síwájú. Bíbélì gan sọ ó ní pé kí ọmọ ọ̀dọ́ náà kó má ti wá ìsinmi, nítorí pé àárín ọ̀tá òun náà ni ó wà. Kúránì náà ò gbẹ́yìn tiẹ̀, ó ní pé ká múra nítorí pé a ti gba ẹ àti bọ́ lóko ẹrú, torí pé ẹni tó múni sìn kò ní fẹ́ kí a bọ́. Bẹ́ẹ̀ ìlànà tilẹ̀ Yorùbá náà gbẹ̀yìn wípé ẹrú ní baba ọ̀nà Náà ló jìn, ọ̀nà ló jìn, á padà débi tá à ń lọ pẹ̀lú ìgbàgbọ́ àti fífi ọkàn sìn. Mo sì gbàgbé lágbọ́ Ọlọ́run Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ́gbọ́n tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán, nítorí wípé àgbẹ̀ tó ń loko tí ò mọ́kọ́, àgbẹ̀ tó ń loko tí ò má dàá, bó bá dàsìkò kórè, ọwọ́ lásán ni ó kàn máa jù. Ìtumọ̀ ẹ̀ ni wípé n tá à ń ṣe yìí kì í ṣe nǹkan tá a kàn máa ṣe lẹ́nu lásán. Gbogbo wa la gbọ́dọ̀ ní an effective contribution to this struggle. As we contribute physically, morally, prayerly, a gbọ́dọ̀ contribute financially to these struggles, to this cause of movement, so that the movement will have a very smooth organization and that there will be diversification in whatever they are doing láti rí i pé a lè débi tá à ń lọ. Logistic wà ń bẹ̀, lobby wà ń bẹ̀, meet wà ń bẹ̀ to the other country who will help us in case of anything coming out. So eléyìí ò kì í ṣe tí a kàn wọ́n fẹnu ṣe lórí group nìkan. A gbọ́dọ̀ gbìyànjú àti lo ohun tá a ní, our resources, to make sure that we are on the line for this struggle. Eléyìí ló lè ràn wá lọ́wọ́. Ẹ ṣe púpọ̀. Bẹ́ẹ̀ kí n dàgbà sọ̀rọ̀ bá mi Fatai Ògúnríbidó kí àwọn náà kan fi kọ́ bàbá kó tó di pé bàbá wa Ẹ̀mọ́lá yóò bọ́ sórí gbogbo wa. Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ brọ́dà wa, fún gbogbo àlàyé láti ẹ̀kan. Ẹ̀yin èèyàn wa, ẹ káalẹ́. Mo kí yín, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún ìfẹ́ tẹ́ fi hàn bàbá wa. Nítorí pé tọ̀ wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ẹni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ ni èèyàn lọ tí ò tẹ̀ wo ibi tí èèyàn wà. Gbogbo ẹ̀yin tí ẹ tiẹ̀ lè lọ, ṣùgbọ́n tí ẹ ń fi ẹ̀mí tẹ́ fi bá wa gbàdúrà fún bàbá, tẹ́ ẹ dẹ̀ ń fi ìforí hàn gẹ́gẹ́ bí ọmọlúàbí tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ìran yín dénúdénú, gbogbo yín pátá náà ni bàbá dúpẹ́ lọ́wọ́ yín o. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ní o tiẹ̀ wá, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ sí lára ìjàngbara yìí, ṣùgbọ́n wọ́n fi gbogbo ìfẹ́ hàn fún bàbá nípa àánú, nípa ìbáwọn kẹ́dùn ọkàn. Gbogbo yín pátá lágbára ṣe Ọlọ́run, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ojú òní tiwa, ọ̀tá òdẹ ní yọ̀ wá lágbára ṣe Ọlọ́run. Gbogbo èrò ọkàn wa ní rere, ọ̀run á jẹ́ kó ṣe fún wa o. Àwa ń ṣe wàhálà lórí ìjàngbara, àní fọwọ́n gbà, àní fàyà gbà o, àní fẹ́ bí, àní fara gbà, àní fọkàngbà lágbára ṣe Ọlọ́run. A dúpẹ́ gidi lọ́wọ́ yín. Bàbá náà, gẹ́gẹ́ bí a ti gbọ́, wọ́n ti appreciate gbogbo wa. Ṣùgbọ́n tọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn wọ́n ní iyán ti di àtúgún, ọbẹ̀ dẹ̀ ti di àtúnṣe. Gbogbo àwọn láti rí bí ó ti ṣe lọ nílùú Nàìjíríà wa, láti rí àwọn oríṣiríṣi àwọn ìrírí nípa wípé gbogbo bó ti ṣe lọ nílùú Nàìjíríà yìí, ọ̀rọ̀ ẹ̀tàn ni, lórí irọ́ ni gbogbo ẹ̀. Tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire ń sìn tí wọ́n bá wá jí sí òdodo yìí láti mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire ní ilẹ̀ bàbá wa, ẹrú ni wá, ọmọ ẹlẹ́ran wa eégún là ń jẹ, ọmọ aláṣọ á dẹ̀ ń wọ àkísà. Tọ́ wọ́n ní tí ogun bá lé ní títí títí tí ò bá pa ni, dandan ni kó ṣẹ́, kógo kó lè búyọ. Ogun ti ń lé ọmọ Yorùbá tipẹ́tipẹ́, ogun dẹ̀ ti ń lé ìran Yorùbá látọjọ́ pípẹ́ wá, ṣùgbọ́n Olúwa ló ń paláṣẹ wípé àsìkò ti tó fún àwọn ènìyàn tòun kán lè kúrò nínú ìgbèkùn àti inú ìnira tí wọ́n wà. Ṣó yé ìwọ ṣá? Ǹjọ́ yé èmi? Tọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọwọ́ wa ló wà o. Ní agbára ṣe Ọlọ́run, a ní ṣerúkù o. Ọlọ́run tó dá wa sílé ayé kò ní ká wá sílé ayé láti wá jìyà, kò dẹ̀ ní ká wá sílé ayé láti wá ṣe ẹrú, nítorí pé ọmọ ọba ni wá. Láti irun orí títí dé àtẹlẹsẹ̀ ọmọ Yorùbá pátá, ọmọ ológo lọ́run dá wa. Ṣùgbọ́n ògo iná ti rí tipẹ́ tá a fi wá di ẹni tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ bàṣubàṣu, tó wá di pé ọ̀tọ̀ ni àwọn tó ń lo ògo wa. Gbogbo ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n, ayọ̀ ilẹ̀ tí wọ́n fipá ń fọjọ́ wájú fún àwọn tí wọ́n fún ìran tí wọ́n tó ń bọ̀. Wọ́n ní ilẹ̀ Yorùbá tó lọ́ra yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ tẹ̀ bàṣubàṣu náà, ká kọ́ra wọn lọ ná, ká tó wá lọ fi àbọ̀ bá tiwa. Bó ṣe ń lọ láàrin wọn nìyẹn. Òun la ṣe ń bẹ̀ yín wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká tẹnu ara wa ká mọ̀ wípé ní ìlú Nàìjíríà tá a fi pẹ́ra wa yìí, ibi ìgbèkùn la wà. Gẹ́gẹ́ bí ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ṣé ara ṣé ìwọ ṣé o tiẹ̀ ṣé o ní ìfọ̀kànbalẹ̀ ní Nàìjíríà?
Ẹ̀yin tẹ́ wà l'abroad, pàápàá tẹ́ wà ní lókè òkun tá à ń pè ní diaspora, gẹ́gẹ́ ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ wọn gan ní fọkànbalẹ̀? Ǹjẹ́ o lè sọ pé tọ̀ ó fọwọ́ ṣe àpò ọmọ Nàìjíríà ní ẹbí? Ǹjẹ́ gbogbo nǹkan tójú ẹ̀ ń rí láti lu Nàìjíríà àti nǹkan tó ń gbọ́, ǹjẹ́ ó mú inú ẹ̀dùn láti máa sọ pé ó fọwọ́ sọ̀yà pé ọmọ Nàìjíríà ní ọbí? À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dúró bẹ́ni pé wọn àti ẹ̀mọ̀ kan tá à ń sọ. Àbàtà ọ̀pọ̀lọpọ̀ ló takété bẹ́ẹ̀ tí ò bá odò tán, bẹ́ẹ̀ dẹ̀ ni ìyà yìí jẹ wá. Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ kí gbogbo wa, àwa tá àti ẹ̀ mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ ká lọ fi sínú àdúrà. Ṣé nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé lóòótọ́ ló jẹ́ wípé Ọlọ́run ló fẹ́ ṣe é ni, àbí nǹkan ara làwọn tó ń ṣe, àbí ìkàrà ni wọ́n ń ṣe? Olúwa ò ní fi ara pamọ́ jẹ èèyàn níyà tó mọ̀ wípé òun lòún rán wa níṣẹ́ yìí tá a fi ń ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ wípé ọmọ Yorùbá tá a bá kúrò nínú ìgbèkùn Nàìjíríà, ó léwu ńlá. Tá a bá fi máa rí ọdún bíi 3 tílẹ̀ Yorùbá bá sì wà mọ́ tó, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ gbogbo wa. Ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe é, ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, ẹ̀yin ọba wa, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ti rí gbogbo àwa tó ń ṣe yìí. Ó ń ṣe pé bóyá ó ní nǹkan kan tí à ń rí gbà lẹ́nu ẹ̀, bóyá àwọn kan ló rán wa níṣẹ́ tàbí owó kan ni là ń pín, bí kò ṣe wípé ẹ̀dùn ọkàn wípé ìran yìí ó ti di ìran tó jẹ́ wípé ẹni ìsíwájú ni wọ́n ti wọ́n tó ti sọ di ẹni ẹ̀yìn. Ìran yìí, ọ̀rọ̀ tí Ọlọ́run kó lé wa lọ́wọ́, òun làwọn ayé ń pín mọ́ra wọn lọ́wọ́ tó wá ń lo ògo wa. Ẹ wo nǹkan tó wá kù pápá nílùú wa ní Nàìjíríà yìí. Wọ́n lé àwọn ọmọ káàárọ̀ òjìrè, wọ́n lé wa jáde, wọ́n fi ọmọ tí wọ́n rọ́pò. Wọ́n dẹ̀ ṣe lé wa jáde, bẹ́ẹ̀ ni wọ́n pa wá. Yẹn ni pé wọ́n ń gbìyànjú láti máa tẹ ògo wa mọ́lẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́sàn.
The population of Yorùbá is being reduced within Nigeria. Gbogbo àwọn nǹkan yìí pátápátá láti lẹ́yìn náà ti rí. So àlàyé tá à ń ṣe yìí, à ṣe nítorí pé ó ní nǹkan tá à ń fẹ́ nídìí ẹ̀, bí kò ṣe pé a fẹ́ rọrùn fọmọ Yorùbá, a dẹ̀ fẹ́ gbọ́ òmìnira káwa náà ká lè jẹ́ ènìyàn ní àgbáyé. Gbogbo ìlú la rí tí wọ́n sá eré ìje, wọ́n fẹ́ jẹ́ number one. Gbogbo ìran náà du ìran wọn. Ẹ wo nǹkan tó wá kù ní Israel, ẹ wo Gaza, ẹ wo àwọn Fúlàní, ẹ wo àwọn òyìnbó, ẹ wo àwọn Ìgbò, oníkálukú du ìran tiẹ̀. Àwọn ọmọ káàárọ̀ òjire, kí nìkan tó ṣubú tẹ̀ wá tí a lè ríran ká mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjire a gbọ́dọ̀ wà nínú ìṣọ̀kan, káwa náà ká du ìran wa kó má bàa di ohun ìparẹ́ fọjọ́ iwájú.
Ẹ ṣeun, adúpẹ́.
Bí agbára ṣe Ọlọ́run, ojú òní tì wá o.
Àmín àṣẹ Èdùmàrè.
Rálì ń bọ̀ gẹ́gẹ́ bí àlàyé tá a ti ń ṣe. Ẹ gbogbo nǹkan tí a lè ṣe ní ètò nígbà tá àsìkò bá tó, a máa fi tó gbóyin létí lẹ́sẹẹsẹ. Bí agbára ṣe Ọlọ́run, àwọn alálẹ̀ wọn á dúró tì wá o. Ọ̀run tó dá ilẹ̀ Yorùbá síbi tó wà, lágbára Ọlọ́run kò ní jẹ́ kí àjẹ́ wa gbé.
Àṣẹ Èdùmàrè.
Mo kí bàbá mi Èèmọ̀lá, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ bàbá mi Ọmọborí Owó, ẹ kú àtàárọ̀. Ní agbára ṣe Ọlọ́run, ojú òní tì yín, ẹ kú gbogbo gbà o.
Àmín.
Ẹ ìyá mi Ájì Akúnyàrá pọ̀, ẹ kú ìtẹ̀síwájú o.
Àmín àṣẹ. Ẹ ṣe wa dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ Dr. Sapi, olórí wa.
Bàbá Táì Ògúnrẹ́bídó ni wọ́n ti bá aṣọ látàárọ̀. Ẹ báyìí màá fẹ́
Ẹ ṣeun, adúpẹ́.
Ní báyìí màá fẹ́ pe bàbá wa Ẹmọ̀lá, tí wọ́n jẹ́ igbákejì bàbá. Àwọn náà ní gbólóhùn kan àti àlàyé èyí tí wọ́n fẹ́ ṣe fún àwọn ọmọ kóòtù òjìrè lónìí. Tí ẹ bá wò ó, ẹ rí wípé àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí tí mo sọ, àwọn kan rò pé Yorùbá Nation ti kò ní kó kú. Ẹ rí bí Yorùbá ní mọ̀jàmọ̀sá, òun náà ni àmọ́ máa kíkanjú, òun náà ní ojú ogun. Ẹ̀yìn tó bá le díẹ̀, á tún rọ̀ díẹ̀, tó bá rọ̀ díẹ̀, á tún le díẹ̀. Àkókò yìí, ẹ rí pé kọ́kọ́ rọ̀, ó rọ̀, ó rọ̀, àmọ́ bàtà ti sin ti òkun màmá wa tán báyìí, yóò tún gbéra padà ní pẹrẹwu. Bàbá wa Ẹmọ̀lá, ẹ káàbọ̀ sí orí ètò. Àwọn ọmọ kóòtù òjìrè wọ́n fẹ́ gbọ́ òyìn lọ́jọ́ tòní, wọ́n fẹ́ mọ̀ tí ẹ ṣe. Ẹ káàbọ̀ bàbá Ẹmọ̀lá.
Ẹ ṣé, ẹ ṣé gan bàbá wa Ọmọborí Owó. Mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo wa tó wà lórí ìkànnì Yorùbá World Media. Pàápàá jùlọ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n fi ara ńlẹ̀, tọ́hàn ní "Ah, ó ti sú mi, ẹ jẹ́ kémi náà lọ sinmi." Bàbá yìí dedicate gbogbo the remaining part of his life for the last 5 years tèmi ti more than tèmi ti mọ̀ wọ́n, for this struggle pé àní dandan sẹ́ Yorùbá máa bọ́ lóko ẹrú. Bàbá ò sí lẹ́sìn, kì í ṣe nǹkan ìdùnnú, but it's the circumstances tí gbogbo wa bá ara wa. So ibi tá a wà yìí, kí Yorùbá tètè bọ́, òun là ń dù. Mo sọ nǹkan kan fún wa àwa ọmọ Yorùbá ní ọdún tó kọjá tí ò tí pẹ́ náà. I think that was about December.
Ìgbà tí bàbá ní kí n wá ṣe deputy wọn, mo dẹ̀ ní òtítọ́ àti òdodo ni mo fi máa bá àwọn ọmọ Yorùbá lò, and gbogbo bó bá ṣe ń lọ ni màá máa jẹ́ kí a máa gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń béèrè account wa, báwo ló ṣe ṣe, báwo ló ṣe jẹ́, kí ló ń ṣẹlẹ̀, kò yé wa. In fact, ìgbà kan tẹ̀ pè mí pé àwọn owó tó ń dá síbẹ̀, wọ́n ní wọn ò rówó mọ́ igbá àwo. Mo dẹ̀ ní well, ètò ń lọ lórí ẹ̀. Ìgbà tèmi di deputy, nǹkan tí mo ṣe ni pé gbogbo àwọn tó wà involved, mo pe gbogbo wọn, mo pe tọ̀tún, mo pe tòsì, kí ló ti ṣe, báwo ló ṣe jẹ́, kí ló dé, kí ló fà á. So gbogbo àwọn yẹn ni mo gbìyànjú. Èyí tá a lè ṣe, a béèrè lọ́wọ́ àwọn tó lè bá wa ṣe. Mo mọ̀ pé ó dàbẹ́ ni pé ó fẹ́ pẹ́ díẹ̀, àmọ́ a ti wá débi tá à ń lọ. Àwọn finance wa, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ gudugudu méje. Wọn ò dẹ̀ dáwọ́ dúró pẹ̀lú pé burial wà ńlẹ̀, iṣẹ́ yìí ń lọ. So nídìí èyí, mo ní àwọn èèyàn béèrè pé central account, a fẹ́ dáwó, wọ́n dáwó padà, kí ló ń ṣẹlẹ̀? Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé there were some things tó àwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀. So àwa ní òkè láti àríwá pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí account yẹn tó dẹ̀ fẹ́ ṣe change over, pé ókè o, kàn ṣètò account míì tó máa máa kówó sí. So àwọn ibi tó wà wà, wọ́n dẹ̀ kọ check yẹn. So check yẹn àti send ẹ̀ sí àwọn finance. So check yẹn ó ti wà lọ́wọ́ wọn sìn. Àmọ́ àwọn tó subscribe sórí website wa nígbà kan, subscription yẹn, àwọn kọ̀ọ̀kan, because it's powered by Stripe, Stripe tá a dẹ̀ fi power ẹ̀ kẹ̀dẹ̀ rèé, àwọn Stripe tó open yẹn sórí account yẹn, wọ́n ti pààrọ̀ ẹ̀. So àti wá open Stripe míì. Stripe míì tá a dẹ̀ open is proving a little difficult to transfer it to the new one. So àwa ní òkè, àwọn tó subscribe sí orí Stripe yẹn, àwọn tó subscribe sórí Stripe yẹn, they can go online and then unsubscribe. So tó bá ti unsubscribe, within a week time, ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, à á lè pe gbogbo ọmọ Yorùbá pé account wa o, ó ti wá ready o. Everybody, à á lè wá padà sórí website yẹn, à á lè wá ní òkè kan resubscribe. So mo mọ̀ pé àwọn nǹkan àwọn tó subscribe tẹ́lẹ̀, ẹlòmíì ti cancel subscription wọn. Tó bá padà sórí Stripe, á lè sórí website wa, all you just need to do is ó ní tab kan tó ń pè ní donation. So tẹ́ bá rí tab tó ń pè ní donation yẹn, all you just need to do is go on there and then á béèrè pé subscription. Tẹ́ bá tẹ subscription, á wá béèrè lọ́wọ́ yín, are you registered, already registered, or you want to log in? If you are already registered anyway, all you just need to do, already registered. Email yín tẹ́ fi register ní jọ́sí ní kẹ́ ẹ click in. Tẹ́ ẹ bá rántí password yín, á ní forget password, á send temporary password sí orí email yín. Ẹ lè fi temporary password yẹn kẹ́ fi log in, á dẹ̀ ní kẹ́ change password yín sí nǹkan tí ẹ bá fẹ́ lò. So tẹ́ bá subscribe, it will tell you straight away that you have an active subscription. Tẹ́ ẹ bá dẹ̀ subscribe, it will tell you you do not have an active subscription. Fún àwọn tó bá ní active subscription, that's fine. Àwọn tó bá ní active subscription, all you just need to do is to unsubscribe. Tó bá ti wá di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, àá wá bẹ̀rẹ̀ sí polongo fún gbogbo àwọn ọmọ Yorùbá. The new Stripe is ready. Within the next few days, títí ọ̀la àbọ̀túnla, wọ́n máa fi sórí website wa. So but before then, kí àwọn tó lè tó bá yìí ní active subscription, Eléyìí fún àwọn tó ní active subscription lọ́wọ́lọ́wọ́. They can go on the YSDM website. Ẹ bá lọ sí ysdm.org, ẹ lọ sí donation, kẹ́ dẹ̀ lọ sí subscription. Á dẹ̀ ní kẹ́ login. Ẹ lo login details yìí yẹn, kẹ́ fi wá unsubscribe. By this time next week, tá a bá ti ṣe gbogbo nǹkan tá a ní ṣe sórí website yẹn, àá wá lè sọ fún àwọn èèyàn pé okay o, ó dáa o, website wa ó ti ready o, ẹ jẹ́ kí àwọn èèyàn wa kó wá subscribe ká lè máa rí owó ná. Gẹ́gẹ́ bí dáàdì wa ṣe sọ, Professor Banji Akíntóyè, wọ́n ní láìpẹ́ láì jìnnà, à á bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ tá a ti ń ṣe. Àwọn iṣẹ́ yẹn kẹ̀dẹ̀ rí, wọ́n ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere. Ẹ má bínú. Wọ́n ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere. So tọ́rọ́ kọ́bọ̀, iní tere èjì tere, ó níbi tó ń dé o, ó dẹ̀ ní nǹkan tó máa gbọ́. Ìgbà tí subscription yẹn bá bẹ̀rẹ̀, à á lè sọ fún àwọn èèyàn. There are, I think, four five categories táwọn èèyàn lè subscribe sí. A ní ẹwà Ọ̀rànmíyàn, a ní security fund, a ní welfare, a dẹ̀ tún ní central account. Although central account yẹn a máa sọ di future funds, torí a ní ibi tá à ń kówó sí tó jẹ́ pé a lè fọwọ́ kàn sìn. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, ibẹ̀ ni owó tá a fẹ́ fi tún ìlú wa ṣe, tí wọ́n ti bà ìlú jẹ́ fún wa, ibẹ̀ ni a máa ní káwọn èèyàn kó kó fi irú donation yẹn, ibẹ̀ ni kán fi sí. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó ti dúró tì wá for some time. Ó ti fẹ́ tó ọdún kan tí a ti ní issue pẹ̀lú central account wa, but I'm happy and I'm pleased to tell the Yoruba people pé ọ̀rọ̀ yẹn ti níyànjú o. Within a matter of days, this is not even weeks, within a matter of days, ọ̀rọ̀ yẹn á ti yọjú. Tí àwọn bàbá wa àti ìyá wa ní world media tó bá gbà mí láàyè, I'll come back next week and tell you the update. Hopefully, by that time, I will be in a strong position to tell you, okay o, everybody o, ó yá, ẹ jẹ́ ká lọ subscribe. Torí we need as many people as possible tó lè subscribe, ká lè tètè ṣe nǹkan tá fẹ́ ṣe nǹkan tá fẹ́ ṣe. So ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí mo ní lálẹ́ yìí. But apart from that, before I go, mo kàn máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. I am very overwhelmed with your great support for the final burial of our mother, mọ́mí wa Juliana Olúbùsọ́lá Akíntóyè. Inú mi dùn, mo dẹ̀ a dẹ̀ mọ́ lóore, especially àwọn ẹgbẹ́ tó tún support wa, Ìfẹ́lódùn o, multi-faith, interfaith, àpapọ̀ ọmọ Yorùbá, Ìlànà Ọmọ Oòduà, and all the YSDM family ní Canada o, ní Europe o, ní America. In fact, àwọn tí America yẹn wọ́n tẹ̀ jọ wá lójú, they did fantastically well. Àwọn YSDM ní homeland náà, àwọn náà ò kẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo fún ìrànlọ́wọ́ tẹ́ ẹ nà sí wa. Ibi tí gbogbo ibi tẹ́ bá ti yọ owó tàbí nǹkan kan tẹ́ fi support wa, Ọlọ́run á túbọ̀ máa pèsè sí i. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ilẹ̀ ìlérí tá a dẹ̀ ń lọ lágbára Ọlọ́run, èmi nígbàgbọ́ pé 2025 yìí o, òun ló máa ṣẹlẹ̀. Àmọ́ kò ní wá ṣẹlẹ̀ tá a bá ṣiṣẹ́ yẹn o. So òun la ṣe ń ké sáwọn ọmọ Yorùbá pé àsìkò iṣẹ́ ti tó o, àsìkò iṣẹ́ ti yá. Ẹ má fi wá sílẹ̀ o, ẹ má dẹ̀ dá wa dá, àwa nìkan ò lè ṣe o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. So ìyẹn jẹ́ àwọn nǹkan tí mo mú wá fún wa lénìí. But tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, I will come here and be able to say yes, àwọn nǹkan tá à ń wá o, Ọlọ́run ti ṣe fún wa o, a dẹ̀ ti rí nípa ibi tá a lè máa ṣe dá owó sí fún ètò ìṣúná wa. So ìyẹn jẹ́ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí, olóòtú.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan-an.
A dúpẹ́ ní ọwọ́ yín. Olódùmarè yóò bá wa wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí àwọn àtẹ̀jíṣẹ́ lè tí àwọn èèyàn ń tẹ̀ ọ́ tó ló yẹ kí n jẹ́ káwọn èèyàn kí wọ́n gbọ́ lé ní.
Ṣé olóòtú wa wà ń bẹ̀, Mr. Ọmọborí owó?
Ìyá ṣẹ́ ń gbọ́ mi?
Yà, ẹ ṣe iṣẹ́ tí Mo ti ń sọ̀rọ̀ lọ, ẹ má bínú, mo ti ń sọ̀rọ̀ lọ.
Bàbá ọmọ borí owó. Ok, wọ́n wà mẹ́.
Bóyá mute, bóyá mute.
Àwọn àtẹ̀jíṣẹ́ eléyìí tí àwọn èèyàn ń tẹ̀ wọlé tí ó ń bẹ ní orí móhùnmáwòrán yìí tí èmi náà ń wò ní àkàbí yìí. Inú wa dùn láti rí yín gẹ́gẹ́ bí Yorùbá World Media bí a ṣe jẹ́ ni wípé à ń pèpè sí ìjàngbara fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a sì ń fẹ́ ohun tí yóò ní àmójútó torí pé àwa náà la polongo. Ṣẹ́rí tí ẹ bá ń bọ̀ ní ọjọ́ 8, mo fẹ́ rọ̀ yín wípé ẹ má dá nìkan wá, ẹ bá wa wá pẹ̀lú àwọn tí wọ́n wà ní ìgbọnnu ètò yìí bíi finance secretary, bíi deputy finance secretary, PRO àti àwọn tí wọ́n bá lè jọ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú yín wá, torí pé mo mọ̀ pé ní agbára Ọlọ́run àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí a fẹ́ bí yín lásìkò yìí. Àsìkò tí ìbéèrè tá a máa bí yín léèrè ni ẹ ní bínú sí wa, torí pé àwọn tí wọ́n ń wò wá mọ̀ wípé lórí Yorùbá World Media òun náà ni àwọn ti lè rí òótọ́ àti òdodo ọ̀rọ̀ léyìí tí a sì ní fi gbá kan ọ̀kan nínú. Lóòótọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé another account mi ti ready láti lò fún ìran Yorùbá ní àfikún. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ rí wípé tí ìjọba kan bá lọ, ìjọba kan míì àtúndé, ìjọba míì àtúndé, ìjọba míì àtúndé. Àwọn ìjọba tí wọ́n ń lọ tí wọ́n ń dé yìí, every one of them ni wọ́n ní policy and procedure tí wọ́n ń lò. Bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn tí wọ́n fẹ́ kí wọ́n bá wọn jọ ṣiṣẹ́ papọ̀. Àwọn kan ó lọ tí wọ́n ó resign, tó jẹ́ wípé nígbà tí wọ́n bá lọ, àwọn tí wọ́n bá take over, àwọn náà tún ṣe bẹ̀rẹ̀ another new strategy pé kí làwọn tún lè gbà. That is the reason why the la máa ṣe ń change ní àwọn leader, láti lè jẹ́ kí àwọn leader míì tí wọ́n bá tún débẹ̀ kí wọ́n lè mú new idea, new ideology, new techniques, kí wọ́n tún lè mú wọlé sí ohun tí à ń ṣe yìí, kó lè bá a lójútùú, kó lè bá a ní ìtumọ̀. Òun náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí òun ló ṣe máa ń wáyé. Ìdí nìyí tó jẹ́ wípé àsìkò bàbá wa Ẹ̀mọ̀lá tán wà ń bẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ni wọ́n ó tún jọ ṣe ìjọba, ni wọ́n ó jọ ṣe eléyìí tí títí tí tẹ̀mọ̀ tí wọ́n náà tí wọ́n yóò fi parí. And then every one of them, they are residing in a different zone, in a different area, tó jẹ́ wípé ó nílò procedure láti rí pé láti fi kún, láti yọ kúrò, signatory ni, additional ni, àwọn executive ni. Àwọn nǹkan wọ̀nyí ó máa ń require changing of pé kí ni o ká update account wa. Àmọ́ àwọn owó tá a ní bẹ́ẹ̀, wọ́n ó wà ń bẹ̀, wọ́n ó sì dúró síbẹ̀ ní pẹrẹwu tí nǹkan kan ò ní ṣe wọ́n, tíra ò sì ní rìn wọ́n, tí nǹkan kan ò ní ṣe wọ́n. So ní lára Ọlọ́run, ní ọjọ́ 8, a rí gbogbo àwọn tí wọ́n jẹ́ new executive tí wọ́n ń bá bàbá ṣiṣẹ́ papọ̀, torí pé ṣiṣẹ́ àbáwá ẹ̀ mọ̀ ọ̀la nìkan òun náà ni a ó máa rí ojú wọn. Ẹ lọ, a kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ àwọn tí wọ́n wà ní ìgbọ̀nù ètò ọ̀rọ̀ ìṣúná tílẹ̀ tí ó farapẹ́ ti ọ̀rọ̀ Yorùbá Nation. Mo retí àjẹ́ àpín ara, mo retí wọn lọ́wọ́, màá gbà láyè. Ẹ ṣe pọ̀ mà. Ajé àpín ara, ẹ wà mute, ẹ wà mute.
Ẹ mute o, Ajia.
Mo ṣe máa ń ṣe nìyẹn, màá ṣí fídíò mi ní ṣí. Mo kí gbogbo wa, ẹ pé ẹ kú àtàárọ̀, ẹ kú ìjókòó, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú ọ̀rọ̀ bàbá. Gbogbo wa náà làádàgbà làádògbò lágbára Ọlọ́run, àní kánjú kú, àní kú lọ́mọdé, àdẹ̀ nídàgbà àyà. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ìwé bàbá ẹ òun náà ni ìmí ìtú ti dé báyìí o. Ìwé tí bàbá kọ tó jẹ́ Yorùbá, the Yorùbá People, látọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè, bàbá ọmọ, bàbá àdùnnú. Mi mọ̀ bóyá ẹ̀ ń rí bí mo ṣe ṣáà ń rí ṣá, torí èmi fúnra mi ò rí. Àhá, ó dà pé mò ń rí báyìí. Àhá, bàbá àdùnnú, bàbá ọmọ, bàbá àlùbáríkà. Ìwé tí bàbá kọ nìyẹn. Ọdún 2 ni bàbá fi kọ̀wé yìí jáde. Wọ́n dẹ̀ sọ wípé wọ́n ti ń pinlẹ̀, á ti fẹ́ẹ̀ tó ọdún 6 àbí jù bẹ́ẹ̀ lọ tí bàbá ti ń pinlẹ̀ kó tó di pé wọ́n wá jókòó láti kó papọ̀ fún ọdún 2. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, àwa tá a ti rà á, ẹ lè máa testify pé nǹkan tẹ́ ẹ rí nínú ìwé yẹn, kódà gbòógì ni nǹkan tí ẹ fẹ́ rí ni. Ìwé tí a máa rà tí a máa fi lọ́mọ lọ́wọ́ ni, kì í ṣèwé kékeré o. Bí mo ṣe gbé dání, ọwọ́ ń ro mí. Ìwé ńlá gidi gan ni, with nearly 90 pages ló wà níbẹ̀. Oríṣiríṣi ló dẹ̀ wà nínú ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ó mà ju 90 pages.
900 pages.
Oh, sorry, 900 pages.
Ajia.
Ẹ ṣe rí táwẹ̀ bá ti gbòòyàn bó ṣe máa ń rí nìyẹn. Mo ń jẹun lọ́wọ́, mo gbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́ ni. About nearly 900 pages ló wà nínú ẹ̀, not 90, nearly 900 pages. Ẹ ṣe ti rí, kì í ṣèwé kékeré, ìwé ńlá ni. Ṣe ti rí?
Hardcover ẹ̀ ó ti tán. So eléyìí tó wà yìí nísìnyí, bí a ṣe ń tẹ̀ mọ̀ pé hardcover 150, 120 láta. This one is £100. Ẹ dẹ̀ máa fowó gbígbé sí 699 tó bá jẹ́ UK. Tó bá jẹ́ ìta ni, iye tá a máa fi gbé àṣàlàyé fún yín. But ní UK, 69, 699 la máa fi gbé wá fún yín, tó yẹ pé first class ẹ máa rí gbà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá sì fẹ́, ẹ bá wa, ẹ pè wá sí orí nọ́mbà. Yálà ẹ máa pe any Yorùbá World Media, Mr. Yálà ẹ máa pe any Yorùbá World Media ni o, any Yorùbá World Media tẹ bá pè, ẹ pè wọ́n, àbí Kóìkí ni o, Dr. Zabi Ọmọborí Owó, Bàbá Ògúnríbidó, Ajakunyara, Prince Albert, gbogbo wa tí ẹ bá lè pè ní Yorùbá World Media, ìmá Àkàlàmàgbò TV, Àṣà àti Ìṣe, gbogbo ẹ tí ẹ bá lè pè ní Yorùbá World Media, wọ́n mọ nọ́mbà tí ẹ máa fún yín, nọ́mbà tí ẹ máa pè. Nọ́mbà náà màá lè sọ, ẹni tó bá lè bá wa type ẹ̀ sílẹ̀ kó type ẹ̀: +44 7946 313160. Nọ́mbà tí ẹ lè pè tẹ́ lè tètè tún get nìyẹn, tí a máa fi send account number fún yín, tí ẹ máa bá wa fowó síbẹ̀. Tẹ́ bá ti fowó síbẹ̀, ẹ fún wa ní confirmation lórí nọ́mbà tí mo pè fún yín nísìnyí yẹn. Tẹ́ bá ti fún wa ní, tẹ́ bá ti confirm pé owó ti dé account, ìjọ́ kejì, ìjọ́ kẹta, à send ẹ̀ sí yín. Every Friday la máa ń post. Tẹ́ bá send ẹ̀ during the week, Friday or Saturday, lágbára Ọlọ́run, àájù sí yín, ẹ rí gbà. Ẹ ṣé, adúpẹ́ o, ojú òní tì yín o.
Ẹ ṣeun kí ẹ tó lọ, kí ẹ tó lọ.
Gbogbo wa tá a wà nídàálẹ̀ àkérò òkò délé, àwa tá a wà nílé náà, ní agbára tí Ọlọ́run kan kò ní ṣe wá àdélébáre àrìnàkórè o. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá Ọmọborí Owó, mo sọ sí yín náà.
Ẹ ṣeun Ájì akí ẹ tó kúrò lórí ètò, torí wípé ìwé tẹ́ní bàbá ṣe yìí kì í ṣe àwọn ará àta gan ló yẹ kí wọ́n ó ní, bí kì í ṣe wípé àwa tí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, nítorí pé ohun tí yóò kọ́ àwọn ará àta lẹ́kọ̀ọ́ ó ń bẹ ń bẹ táwa náà ò fi ṣe program lórí bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Mi ò ní, tí n bá fẹ́ get ẹ̀, báwo lèmi ṣe lè ní? Mo dẹ̀ fẹ́ sọ ọ̀nà wo ló lè gbà dé ọ̀dọ̀ tèmi ń bì, àwa táwa lẹ́yìn ẹ̀yìn àràbúlẹ̀bù àràbúlẹ̀bù àràbúlẹ̀bù, báwo làwa ṣe lè rí wáyà pé sọ ẹ jẹ́ kí n mọ̀, torí àwa náà gbọ́dọ̀ ní ẹyọ kan ìwé tó compulsory fún gbogbo media pátápátá tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá ni, torí pé ibẹ̀ lẹ́ẹ̀tì máa mú àwọn ẹ̀kọ́ tí ẹ ó máa fi kọ́ àwọn ènìyàn, ibẹ̀ lẹ́ẹ̀tì máa lè sọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ wípé Yorùbá nation fẹ́ lọ. Bàbá ti ṣèwé débi wípé the reason why Yorùbá having the problems, the reason why Yorùbá is being scattered around the globe. Ẹ lọ wò ó, we have Yorùbá in Cuba, we have Yorùbá in Brazil, we have Yorùbá in Chad, we have Yorùbá in Ghana, we have Yorùbá in Cameroon, we have Yorùbá in Turkey, and then we are all scattered. Why? Kí ni reason tó fà á? It is because the British, they believe that if Yoruba are together, we will be the one leading the world. So that is why they use what we call a kind of dividing Yoruba into a small, small state. Despite that, Yoruba is still the largest ethnic group in Africa. Despite that. So ìwé yìí ó sọ most most important thing tí Yorùbá tó jẹ́. So àwọn tá a fi máa ṣe program, àwọn tá a fi máa sọ̀rọ̀, ó wà nínú ìwé yìí. I urge all those who are advocate for the Yoruba self-determination to have this book and use it in all their programs. Àwọn àdáni kan tá ń lò bí ìtọ́ àbá kọ pé the pathway to the Yoruba prosperity, ẹ lọ wò owó yẹn náà.
Ọwọ́ ro bí bàbá Ọmọborí Owó ṣe ń gbé lẹ̀ o.
So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò ṣàánú fún wa lágbọ́ Ọlọ́run. Ẹ dákun, yẹn kọ́kọ́ ti ròyìn 900 pages.
Ok, bẹ́ẹ̀ ni.
Part wo lẹ ti kà bẹ́ẹ̀? Ẹ sọ fún wa, ẹ darí tiẹ̀ fún wa lórí program. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé ọ̀hún?
Ṣé mo máa jẹ́wọ́ fún yín níwájú Ọlọ́run àti èèyàn, autobiography bàbá, the first page ni mo ṣì kà. Ṣáyè wà kí Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa ni.
Ṣé ẹ gbọ́? Ẹ̀yin ẹ̀yin ẹ̀sẹ̀ ti gbọ́ báyìí o.
Ẹ jọ̀ọ́, torí bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí mo kọ́kọ́ rà á níwájú Ọlọ́run àti èèyàn lọ́dọ̀ ìgbà tá a ṣe birthday bàbá wa Sunday Igboho, ìyẹn ni mo mú wálé nítorí pé mo ní holiday ńgbà yẹn. Kò lo ijọ́ 2 lọ́dọ̀ mi kí wọ́n tó máa sọ pé kí ọ̀wọ́n fẹ́, ọ̀wọ́n fẹ́, mo tà á, mo fẹ́ lòmíì. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, mi ò tí ì yọ kankan sílẹ̀ ńbẹ̀. Ti studio ni mo mú wá fún yín.
So ẹ má ta ẹ bẹ́ẹ̀ mi send ẹ̀ jọ torí tọ́ náà.
Ti studio ni mo ó ti tán, ti studio lélẹ́yìí tí mo mú wá fún yín tí mo tún fi ń wò yìí. Yìí tó ṣẹ̀ṣẹ̀ dé, mi ò tí ì já. Tí n bá kọjú fóònù mi tí mò ń lò sí ibà, ó wà lórí inú carton bíbà, ó ṣẹ̀ṣẹ̀ dé ni.
So ẹ jẹ́ kí
Tí ẹ tó bá fẹ́, torí pé ìwé tó tóbi ni, yìí tó lè send tó pọ̀ jù, tó send wa tó pọ̀ jù is 12, 10, 12, bó ṣe máa ń send ẹ̀ nìyẹn, because ó pọ̀, ó tóbi. So ó ní volume tó ó ní páálí ńlá ló fi send ẹ̀ sí mi lélẹ̀.
kílò ẹ̀ tóbi ìyàwó mo understand. So ẹ bá wa sọ bí kà ṣe máa lọ́dọ̀ tí wàá máa pè yín lẹ́yìn sìn.
Kò síbi tá àti lè send ẹ̀, bàbá Ọmọborí Owó, kò síbi tá àti lè rí.
All right.
Tí ẹ bá fẹ́ ká send ẹ̀ sí ibi tí ẹ wà, á send ẹ̀ sí yín.
Ẹ gbọ́dọ̀ send ẹ̀, ẹ gbọ́dọ̀.
A ti send méjì séyàn kan, ìkan ní Germany, ìkan ní Switzerland, tí a ti send ẹ̀ sí wọn.
All right.
Gbogbo àwọn tó bá jẹ́ Europe náà kò ń pọ̀, less than £10 la fi ń send ẹ̀ tó bá ti jẹ́ Europe.
Ok, kò sí wàhálà, ẹ máa send ọ̀yọ̀ kan sí wa. Ẹ ṣeun gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìdìwé ọ̀hún, wọ́n ní nọ́mbà tí ẹ lè pè sí náà ní +44 79 646 313160 ẹni Yorùbá World Media.
Ẹ ṣe. Èmi náà màá ti next time màá ti ka díẹ̀, at least maybe about 10 pages, kó tó di pé mo tún náà sí bóyá lálẹ́ yìí nísìnyí tí mo less busy, màá jókòó, máa ka díẹ̀ ẹ ṣe.
Ẹ ṣeun. Máa fẹ́ kí Dr.
Ìwé yẹn da, èmi gan ti ka díẹ̀ nú ẹ̀, mo ti ra copy kan.
Sabi kí Máa fẹ́ kí Dr.
So
Sabi kí wọ́n bá wa kí bàbá wa Ẹ̀mọ́lá, kí wọ́n sì bá wa kásẹ̀ ètò ńlẹ̀ fún ti tòní. Mọ̀ pé ní agbára Ọlọ́run, ní ọjọ́ 8 a tún rí ìjọba wa Ẹ̀mọ́lá pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn ní orí ètò wa láti tún wá ṣàlàyé tẹ̀síwájú níbi tí ìdájọ́ dúró. Àwa rọ gbogbo ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín nítorí tọlọ́run, tó bá ti di ọjọ́ 8, jẹ́ ká tún gbá rúkù ti Yorùbá YSDM láti rí i pé wọ́n ṣe àṣeyẹ èyí tí alákàn tí ó ń ṣe ìpínlẹ̀ yìí, òun náà ni yóò jọ̀ràn wá lọ́wọ́ láti lè rí i pé wọ́n tẹ̀síwájú nínú ìjàngbara ilé tó wọlé. Dr. Sabi, ẹ bá wa kí àbá Ẹ̀mọ́lá kí ẹ sì bá wa dágbére fún àwọn èèyàn.
Bàbá wa ẹ̀ mọ̀ la wọ́n fẹ́ ṣàlàyé ìwé wọn náà ti ka díẹ̀, jẹ́ kó bá a ṣàlàyé. Wọn náà ti ka díẹ̀ nínú ẹ̀.
Ẹ ṣé gan, ìyá wa Zabi. Mo ti ka díẹ̀ nínú ìwé yẹn. Bàbá wa ṣàlàyé bí Yorùbá ṣe jẹ́, àti pàápàá jùlọ ibi tí Yorùbá dé. Kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, bá a ṣe spread títí dé Ghana, títí dé Togo, Côte d'Ivoire, Senegal, gbogbo ẹ̀ ló wà nínú ìwé yẹn. Tá a bá go further, ó sọ̀rọ̀ nípa àwọn tó ti jẹ́ èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá bíi
Bàbá bàbá Èmọ̀lá, mo máa stop yín bíi tẹ wà yẹn. Àyè ń ta ìwé lọ ni, mo kàn ní sùúrù látẹ̀kọ́ ni.
Ah, okay.
Ìtọ́wò yẹn ti tó, ẹ má lọ deep deep, ẹ dẹ̀ fẹ́ tàwé ni. Ah, ẹ má kà á fún wa, ẹ má kà á fáwọn èèyàn.
No, ìyẹn tún máa jẹ́ ìyẹn tún máa jẹ́ káwọn nǹkan tó kọ sínú ìwé yẹn pọ̀.
Ah, ó ti ó ti ó ti ẹ má ṣe bẹ́ẹ̀, ó ti ìtọ́wò yẹn ti tó, ẹ ṣé gan ni, God bless you sir. Ẹ bẹ́ẹ̀ ṣe tó, ẹ má tún lọ deep deep, ẹ ìtọ́wò yẹn ti tó, ó ti tó bẹ́ẹ̀ yẹn.
Mi ò ní dig deep, ẹ ṣé gan.
Ẹ bá wa sọ fún ẹ kó máa fojú sọ́nà, káwọn fojú sọ́nà láti lè ọ́dà lọ́wọ́ Àjíà ní nọ́mbà tó ń fi sílẹ̀. Ọ̀ bóyá kàdé máa bẹ díẹ̀ díẹ̀.
Yeah, so
Èyí tẹ bá tún fẹ́ lọ another one, tẹ bá fẹ́ step, tẹ bá tún fẹ́ lọ, tẹ bá wá ní next week, ẹ tún bẹ fáwọn èèyàn díẹ̀. Tẹ mọ̀ ẹlòmíì máa fẹ́ gbọ́ bọ ẹ má jà ẹ má jà bẹ́ẹ̀ púpọ̀.
but ìwé tó ìwé tó yẹ kẹ́ ìwé tó yẹ kólúkálùkù kó ní sórí tébù ẹ̀ kó máa kà. It's 900 pages. Kò sí bá a ṣe lè sọ 900 pages in just 1 or 2 minutes. So ẹ ṣé gan, Dr.
Minutes tàbí one tàbí two minutes.
Zabi. Mm.
Ẹ ṣé gan ni bàbá wa Emola, ẹ̀yin gan ló yẹ kẹ́ kí wa, wọ́n ní ká kí yín. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ kí wa wípé a kú iṣẹ́ ẹ because ẹ̀yin náà ń ṣiṣẹ́ fún wa ni, ẹ̀yin ò tiẹ̀ tí ó yẹ ká máa bọ́ ju gbogbo ẹ̀ lọ.
Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ rán mi iṣẹ́. Bí bàbá wa ṣe lọ ṣe òkú mọ́mì wa, a gbúdọ̀ fi wọ́n sílẹ̀ lásán.
Bẹ́ẹ̀ ni, yeah.
Irú èmi báyìí sì mo gbéra láti UK tí mo dìídì lọ.
Bẹ́ẹ̀ ni.
Kì í dẹ̀ ń ṣèmi nìkan, a rí àwọn èèyàn wa tó pọ̀, Madam Ellen, Dr. Coker, láti UK ń bì, and láti US, a rí àwọn èèyàn wa tó dìde láti US, a dẹ̀ rí àwọn èèyàn wa náà tó dìde láti